Láyé yín, láyé láyé yín, ẹ má ever disrespect bàbá Akéwùgbà Gold nítorí Muyideen.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Ìkìlọ̀ ńlá lélẹ́yìí fún yín o. Àfáàjìgínní, Àfáàjìgínní, mo ń kìlọ̀ fún yín o. This is the last one for you. Ẹ má ever and ever nílé ayé yín disrespect bàbá wa Akéwùgbà Gold nítorí Muyideen rádaràda yẹn, Muyideen jákujáku tí gbogbo ayé ti mọ̀ wípé ó purọ́ ni. Ẹ wá torí ẹ ẹ sọ̀rọ̀ sí bàbá Akéwùgbà Gold anyhow. Àfáàjìgínní, tí bá fẹ́ jẹ́ ká járáǹkì yín láyé láyé yín, ní ayé láyé yín, ẹ má ever and ever disrespect bàbá Akéwùgbà Gold nítorí Muyideen. Gbogbo yẹn ayé, ẹgbọ́n ọkọ tí àáfàá Jígínní sọ sí bàbá wa Akéwùgbà Gold ṣó dáa? Ẹgbọ́.
Àwọn ọmọ tí ń sọ láti lè sọ wípé Muyideen, ẹ̀sìn wo níbẹ̀ lára Muyideen? À, Islam kọjá báyẹn. Ẹni tó gbà lónìí, ó lè kọjá ẹni títí ń sẹ́bà látọgọ́rùn ọdún lọ́dọ̀ Ọlọ́run. Yes, Alhaji Akéwùgbà Gold ní ìdákọ̀ èèyàn ẹ̀ pé mo dákọ̀ wọn, mi ò jẹ́ anybody ní apology. Alhaji Akéwùgbà Gold ọmọ tí ń sọ in that regard wípé ta ló sọ pé.
Ṣé ń gbọ́ eléyìí? Irú afa yìí, afa yìí, afa yìí ni ẹ̀yin sọ lẹ́nu wípé bàbá tó gba góòlù ọmọ kan tí wọ́n ń sọ. Afa yìí ni nínú ẹ̀yin àti bàbá tó gba góòlù, tani ọmọ kan tó ń sọ? Adégé ni ẹ̀yin gangan nìkan ṣe, ẹ̀yin gangan lórí yàn pé ẹ ṣe sọ̀rọ̀ síbi tí nípa irọ́ tí Muyideen pa, ẹ ṣe sọ̀rọ̀ pa ẹ̀. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ tàbí Muyideen tó fi sọ wípé wọ́n mímí kò wun ni nígbà tó lè lọ sí sọ́dọ̀ human rights, ó jẹ́wọ́. Wáyé tẹ̀sí lè sọ̀rọ̀ lórí ẹ̀? Alábòsí, afáàjìgì ni, alábòsí ni yín, alábòsí ni yín. Ẹ̀ ń ṣèyàn rí, ẹ̀ kì í ṣàfà Ọlọ́run. Alábòsí ayátàkíámọ̀ òun ni yín. Ẹ sọ̀rọ̀ nípa irọ́ tí Muyideen pa, ẹ sọ̀rọ̀ pa ẹ̀. Ẹ̀yin lẹ́yìn tàbí Muyideen tó fi parọ́ wípé wọ́n mímí kò wun ni. Ṣe bẹ́ẹ̀ lẹ́yìn tàbí ẹ̀ àṣírí àti tú nígbà tó sọ́dọ̀ human rights fúnra Muyideen náà ló fẹ́nu ara ẹ̀ jẹ́wọ́. Ẹ sọ̀rọ̀ pa ẹ̀. Ẹ wá sọ̀rọ̀ sí bàbá Akéwùgbà Gold. Ọ̀rọ̀ wo ni bàbá Akéwùgbà Gold sọ tó burú jù? Màá pìlẹ̀ ọ̀rọ̀ tí bàbá Akéwùgbà Gold sọ. Ẹ̀yin afáàjìgì ni àbí kí ló ń pè yín? Ẹ wá yanu gbàgàdà, ẹ̀ sọ pé Akéwùgbà Gold ò mọ̀ nǹkan tí ń sọ. Láyé láyé yín, afáàjìgì ni, láyé láyé yín, ní ayé láyé yín, ẹ má tira yẹ mọ́. Tẹ́ bá fẹ́ kun àgbákò, tẹ́ fẹ́ sori burúkú, ẹ má tira yẹ mọ́ láti máa disrespect àgbẹ̀ bàbá Akéwùgbà Gold nítorí Muyideen rádaràda. Muyideen ni ọmọ òfò jákujàku kúrọ́ yẹn. Ẹ́ wàhálà wà o, ẹ máa gbọ́ o.
Alhaji Akéwùgbà Gold ọmọ tí ń sọ in that regard wípé ta ló sọ pé ọ̀rọ̀ Muyideen ọ̀rọ̀ ẹ̀sìn ni? Ọ̀rọ̀ ẹ̀sìn kíni? Ẹ̀sìn wo níbẹ̀ lára Muyideen? Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́, ó padà sí wọn lẹ́nu. Mo ní èèyàn jẹ́ Yẹ̀wùdí, Júù, Yẹ̀wùdí, Júù, Yẹ̀wùdí tí ń ṣiṣẹ́ lọ́dọ̀ ànábì. Ànábì ò wá rí fún bíi ijọ́ 3. Ànábì wá wá lọlé Yẹ̀wùdí. Ànábì wá débẹ̀, ànábì jókòó tì lórí bẹ́ẹ̀dì. Ànábì wá rí i pé àìsàn tí ń ṣe ọkùnrin ìbáyà ni kì í ṣe tọlọ́jọ́.
Báyọ̀ ni ẹsẹ̀ pọ́lọ́ ti fẹ́ pa ọkùnrin yóò ṣòfò tí ó bá kú sórí ìsìláàmù. Ànábì wa ní sọ pé la ilaha illallah. Ọmọkùnrin wa ń wojú bàbá rẹ̀ níbi táwọn kèfèrí máa tijú ẹ̀sìn wọn dé pé à kèfèrí lòun, kèfèrí bàbá àwọn ìntànẹ́bí ní kò ń wí, àṣẹ wù wí. Ìwà ń tijú bàbá rẹ̀, kò tijú Ọlọ́run. Kèfèrí yẹn tijú Ọlọ́run, wọn máa tijú ẹ̀sìn wọn nínú àwọn. Ó ní ọba sọ̀hún fi lè kúnlẹ̀ wájú bàbá Adébóyè torí pé ń tijú ẹ̀sìn rẹ̀, àmọ́ wọ́n máa tako Islam ló fi lé ní odidi ìmáàmù Ògbómọ̀ṣọ́ àdágbére fún kó tó lọ Mẹ́kà. Ta ló ní ẹ wá gbà ńlẹ̀ tí ẹ bá ní bí mo ṣe sọ́tọ̀ ìkó gbé mọ́tò tako wá gbé mi lé ọlọ́pàá. Kèfèrí, Ànábì wa ní sọ pé la ilaha illallah, fàbádà ayélujára ìlà wájú àbí ìwọ̀n wojú bàbá rẹ̀ báyìí, ìsìhìyá min dinihi, ó ń tijú ẹ̀sìn rẹ̀ pé ah, láago mélòó? Bàbá rẹ̀ wá sọ pé àti Abal Qasim. Kẹ́ni mọ̀ pé bàbá rẹ̀ ṣe mùsùlùmí, ó ní tẹ̀lé ní tí dádì Kasim sọ. Kò tún pè lánàbí torí pé kò gbà lánàbí, torí pé kò ṣe mùsùlùmí. Ó ní àti Abal Qasim, tẹ̀lé ní tí dádì Qasim sọ yẹn. Ọmọ bá ní la ilaha illallah, bó ṣe wí lọ́mọ yẹn bá kú. Ẹ pé kí lànàbí ó wí? Ànábì bá jáde, ànábì ní alhamdulillahi alladhi anqadhahu bí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ̀ mú kúrò lórí ibú tó wá lò mí fún. Ẹ dákun, só kírun? Muyideen ti kírun tí èsè 24 hours. Akẹgbẹ́ gold wá sọ yí pé ẹ̀sìn wọn ló wà lára Muyideen? Ẹ̀sìn wọn ló wà lára tiwọn?
Irú òfòwò ni Muyideen kí? Irú òfòwò ló ń kí? Mo béèrè, ẹ wá compare Baba Akéwùgbà Gold pẹ̀lú Muyideen. Afáàjìgì ni orí yín ti dàrú. Afáàjìgì ni orí yóò pé, ẹ nílà ká ìkọ̀kọ̀ lórí láti máa compare Baba Akéwùgbà Gold pẹ̀lú Muyideen wípé ẹ̀sìn wọn ló wà lára Baba Akéwùgbà Gold. Ah ah, Afáàjìgì ni ẹ gbádùn, ẹ síkì gan látẹnu tí ń jáde wípé irú ẹ̀sìn wo ló wà lára Baba Akéwùgbà Gold. So okay, ẹ̀sìn wọn lára Muyideen ju Baba Akéwùgbà Gold lọ, àbí nǹkan tẹ́ mìíràn nìyẹn, àbí? Fàjìgì ni orí yín ti dàrú, ẹ sick, wàhálà, ẹ sick láti máa compare Baba Akéwùgbà Gold pẹ̀lú Muyideen. Wàhálà, orí yín ò pé rárá.
Àbí gbogbo wọn jẹ ẹ̀fẹ́ kájọ máa sọra wá ń gbò ní? Àbí wọn mẹ́tí jábòdì wà jígini ni? Mo mẹ̀jájà mi kì í jà ni o.
Mudiru Ajigini, who are you? Who are you? Alábòsí ni ẹ́. Òpùrọ́ ni ẹ́, alábòsí ni ẹ́. Ẹ ṣe nǹkan torí Ọlọ́run. Ẹ fẹ́ dá wàhálà lẹ̀, ẹ dẹ̀ fẹ́ dá ìjẹ̀ sílẹ̀, á dẹ̀ ní gbà fún yín. Á ní gbà fún yín. Ẹ ń lára Àgbàlá Gabriel. Ẹ ń jowú Àgbàlá Gabriel kò wá jẹ́ kẹ́lẹ́ sódodo ọ̀rọ̀. Why tẹ̀ ń jẹ́ jealous Àgbàlá Gabriel? Why tẹ̀ ń ṣe ìlara Àgbàlá Gabriel? Kí ló dé? Kí ni Àgbàlá Gabriel ṣe fún yín tó fi di pé irọ́ tó fojú hàn, àṣírí irọ́ tó tú? Àfàjìgì ni ẹ̀yin gọ́gọ́gọ́ lẹ́ interview Muyideen tó fi sọ wípé òun ò béèrè 5 million, pé wọ́n mímí kò òun ni. Ó dẹ̀ padà jẹ́wọ́. Kí lẹ́ rí sọ sí? Kí lẹ́ sọ sí? Ẹ sọ kankan, ẹ cover ẹ up, àbí orí yín ti dàrú? Ẹ máa ń compare ah, hey, Àfàjìgì ni wàláì, ẹ gbádùn rárá, wàláì tàláì, pẹ̀lú kọ́tẹ́ ṣe yìí. Ah, máa over disrespect yín pẹ̀lú kọ́tẹ́ ṣe yìí. Ẹ̀ ń compare Bàbá Akéwùgbà Gold sí Muyideen. Ah ah, ṣé wà normal ṣá? Hey, Ọlọ́run o. Hey, ẹ tún bẹ̀yẹn gbọ́, ẹ tún bẹ̀yẹn gbọ́. Ẹ jẹ́ ń dá padà sẹ́yìn díẹ̀ kẹ́ ẹ tún bẹ̀yẹn gbọ́. Àfàjìgì ní ìsìn pé má ní sick gan o. Muyideen wèrè, wọ́n ní wọn náà ń kírun ń gbọ́. Wèrè Muyideen wèrè, wọ́n ló ń kírun, inú wọn ló mọ́ kí Muyideen ń gbọ́. Wọ́n ní ẹ̀sìn wà lára ẹ̀ ju Bàbá Akéwùgbà Gold lọ. Wèrè Muyideen, ẹ̀sìn ló wà lára ẹ̀. Ó jẹ́wọ́ fún wọn, ó sọ fún wọn pé ó ti sú ẹ, torí pé kí ni wọn ò rówó fún ẹ, wèrè.
Àbí gbogbo wọn jẹ ẹ̀fẹ́ kájọ máa sọra wá ń gbò ní? Àbí wọn mẹ́tí jábòdì wà jígini ni? Mo mẹ̀jájà mi kì í jà ni o. Èèyàn kan sọ pé la ilaha illallah, kò sọ̀rọ̀ míì mọ́, ó sì kú.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó mú kúrò lórí ibú, tó sọ́dọ̀ lórí ire, tó wá lò mí fún. Ànábì wa jáde, ó wá sọ báwọn sàbẹ, ó ní sọ́lù àlá akhikum, ẹ lọ kírun sọmọ ẹ̀yà yín la. Ọ̀tẹ̀ sọ láìláì láwùjọ kan, ó sì dọmọ ẹ̀yà wọn. Muyideen tí wọ́n ń kírun, ó ti jímọ̀ kẹta tí ó kì lẹ́yìn mi rèé. Ṣé mo gbowó ń bẹ̀ ni? Ṣé mo gbọ́ pa Muyideen síbi kẹpẹ́ ẹ bá dáwọ́ jọ fún ni? Mo fi Ọlọ́run ọba tí mo tó ní mímbà tí mo dúró lórí rẹ̀, mo fi búra. Àwọn kan pè mí láti Dublin sí conference call pé ẹ bó láti rẹ Muyideen lọ́wọ́. Mo ní tẹ́ bá fún mi lówó yín nà ni. Tẹ́nì kan bá fún mi lówó báyìí pé kí n kó fún Muyideen, yìí sọ fún Muyideen pé wọ́n ní ń fún ọ lówó, àmọ́ ń fáwọn ẹlẹ́hàá ni bí mo sọnù. Ẹ tó bá fẹ́ fún Muyideen lówó, wọ́n wá díẹ̀ kí Muyideen lówó sì lọ mọ̀. Tó bá lè jẹ́ pé torí owó lọ́wọ́ fi gba ẹ̀sìn, yóò ṣòfò bọ̀bẹ̀ ni. Yes, Islam ẹ̀ ṣe ẹ̀sìn pé wọ́n rà mí wọ̀. Ṣùkọ́ lọ́lọ́tù wa ń parọ́. Ṣé torí pé wọ́n kàn ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ọ̀kẹ́ ọ̀rọ̀ ẹ̀? Ìbáwọn náà máa sọ pé àwọn kan ń fọ́n bí kan ọlọ́ọ̀.
Afáàjìgì ni ẹ dúró náà o. Ṣé útúbà jímọ̀ lẹ́ ń ṣe yìí? Ṣé útúbà jímọ̀ lélẹ̀? Mo béèrè lórí ìlara Àgbàlá Gabriel yìí náà, lórí pé ẹ fẹ́ gbé Àgbàlá Gabriel ṣubú, ẹ wá sọ mímbàrí the battlefield, the battlefield. Ah ah, ṣé kútúbà lélẹ̀? Ṣé kútúbà jímọ̀ lélẹ̀? Ẹ sọ mímbàrí, ẹ sọ the battlefield. Àfà, ẹ ti ya wèrè. Àfà, orí yóò pé. Àfà, ẹ ti sick. Imagine, imagine, ẹ sọ mímbàrí the battlefield. Ṣé kútúbà jímọ̀ lélẹ̀? Mùdírù àjígini, Mùdírù àjígini, yẹ kó yọ yín kù ní jímọ̀ tẹ́tí ń kírun yẹn gan-an.
Ọlọ́run kan sọ di nǹkan báwọn lọ́wọ́. Àwọn akẹ́kọ̀ọ́ pẹ́ ní nà ó. Wọ́n bá a pẹ́ jókòó tì ní níbo. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run ètò ní àjókòó tì. Jàmọ́ sọ wípé Ìsìláàmù ẹnìkan kéré o. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ gbá yín, ó lè fi Ìsìláàmù gbá yín. Mo ti sọ fún yín lójú ogun lẹ́nìkan tí ń lé kèfèrí, ànábì ni a kèfèrí ìdárẹ̀, ẹni tí ń lé ilé, mùsùlùmí tí ń lé ilé, mùsùlùmí yẹn bá pa kèfèrí ń, ọba dé padà. Ànábì ní ẹni tó lé lọ́dọ̀ oníkeni ló bá ń rákòrò, ó ti dọ́run. Ànábì ní mo jẹ́rìí ẹ lójú ogun ni o, mo jẹ́rìí ẹ. Ó ní ẹ̀tí ẹ̀ mọ́tọ́ fọ́nì. Ànábì ní mi mọ̀. Ó ní bí mo ṣe gbáǹkáfà tó ṣubú lọ́ba ní la ilaha illallah. Á ṣe ó ní mo gbé ìdálé. Ah, ojú ànábì change pé ẹ ó gbé ìdálé ẹ tó sọ pé la ilaha illallah. Ó ní mo rò pọ̀.
Ẹgbẹ́nu sọ̀hún jọ, ẹgbẹ́nu òṣì sọ̀hún. Ẹ Mùdírù àjígini, Mùdírù àjígini kọ́, Mùdírù àjíròrò ni. Ẹ wá gbọ́ kí ni bàbá Akéwùgbà Gold sọ tó burú jù. Mo ń béèrè, ẹ wá gbọ́ ọ̀kan tí bàbá Akéwùgbà Gold sọ.
Gbogbo àwọn tẹ́ ń sọ yìí pé.
Mo ń bọ̀. Ohun tí bàbá Akéwùgbà Gold bá sọ tó burú jù.
Sheikh Ajígini.
Ẹ wá sọ fún wa.
Lọ́wọ́ ẹ̀.
Mo ń bọ̀.
Kò sí ní tó burú, ọ̀rọ̀ ẹ̀sìn ó kálukú ọmọ dáná mọ́ tiẹ̀ kó lè bá a jò ní. Mo ti sọ fún ọ̀kan nínú ọ̀rọ̀ ọmọ ìyá mi tí mo gbọ́ pé ó ń gbìyànjú yẹn, tọmọkùnrin yóò bá gba Islam, ẹ mọ́ fọ̀ọ̀sẹ̀ o, ó léwu, yóò padà fi Islam.
Ẹ jẹ́ n dá padà sẹ́yìn díẹ̀ ká lè gbọ́ dáadáa. Aburú wo ló wà níbi tí ọ̀rọ̀ tí Sheikh Akéwùgbà Gold sọ yìí?
Kò sí ní tó burú, ọ̀rọ̀ ẹ̀sìn ó kálukú ọmọ dáná mọ́ tiẹ̀ kó lè bá a jò ní. Mo ti sọ fún ọ̀kan nínú ọ̀rọ̀ ọmọ ìyá mi tí mo gbọ́ pé ó ń gbìyànjú yẹn, tọmọkùnrin yóò bá gba Islam, ẹ mọ́ fọ̀ọ̀sẹ̀ o, ó léwu, yóò padà fi Islam ṣẹ̀sìn ní tẹ́ ẹ bá fọ̀ọ̀sẹ̀ wọnú Islam o. Ẹ jẹ́ kó reason fúnra ẹ̀ kó fẹ́ sí Islam. Tá a bá lóore tá a sì fún ẹ sí fún. Rúmọ̀ kan gbé kiri báwọn kan láwọn ọ̀ràn ní Mẹ́ta, yọrọ ni kò sẹ́ni tó ràn ní Mẹ́ta, kò sẹ́ni tó promise ẹ̀. Ìyá olóríire tó lóun ṣe lóore yẹn, ìyá yẹn lánìyàn rẹ̀ ni. Àfa kò dá sọ̀rọ̀ ẹ̀, àfa yẹn náà lánìyàn rẹ̀ ni, kò lánìyàn bú. Àníyàn pé kó ṣe dáadáa síbi tó ti róore, àmọ́ tó bá fẹ́ gba Islam, ààyè ń bẹ làníyàn tá àfa yẹn náà ni wọn lánìyàn bú, kò sẹ́ni tó promise ẹ̀ ní hajj. Mo ti wá díẹ̀ dópin níbi mo jókòó sí iná.
Nínú ẹni tó rò pé òun lè ṣe dáadáa fún ẹ láyé lèmi náà wà náà, àmọ́ kò ní ṣe trust ẹ pẹ̀lú tó ṣe fàgbàlá Gabriel. Èmi náà ò ní fẹ́ trust ẹ tán náà, despite the fact pé mùsùlùmí ni mí, orúkọ mùsùlùmí ló jẹ́, ó sì ṣe Islam òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí náà, Muyideen, Ọlọ́run ní pa náà mọ́lẹ̀.
Àmín.
Ògùn ẹ̀ tó.
Púpọ̀ fíkà Akéwùgbà Gold náà sọ bẹ́ẹ̀, ó dá mi lójú wọn mọ́ tí ń sọ.
Ó yá, ẹ jọ, kí ló burú níbi tí ọ̀rọ̀ tí Sheikh Akeugbagold sọ yìí? Kí ló burú ńbẹ̀? Kí ló burú níbi tí ọ̀rọ̀ tí bàbá wa Akeugbagold sọ yìí? Kí ló burú ńbẹ̀? Àfáà Jígini, This is last warning, last warning lélẹ̀. Ẹ má ever and ever disrespect Bàbá Akeugbagold nítorí Muyideen. Who is Muyideen tẹ máa torí ẹ máa disrespect Bàbá Akeugbagold? Who is Muyideen? Tí bàbá Akeugbagold bá sọ wípé ẹ̀sìn wo ló ń bẹ lára, ẹ̀sìn wo ló ń bẹ lára ẹ̀ lóòótọ́? Ẹ wá ní bàbá Akeugbagold mọ̀ nǹkan tó ń sọ. Ẹ̀yin gọ́gọ́ lẹ́ mọ̀ nǹkan tẹ́ ń sọ. Ẹ̀yin gọ́gọ́ lẹ́ sík tinú tẹ̀yìn. Ah ah, irọ́ tí Muyideen pa táṣìírí ẹ̀ tú, ẹ ṣe sọ̀rọ̀ lórí ẹ̀. Ajá sí pé alábòsí ni yín. Wàláì tàláì, kò sí alábòsí tó tó yín láyé yìí. Kò tí ì sí alábòsí tó tó yín. Kò tí ì sí alábòsí náà tó tó yín. Ṣé torí pé ẹ wá ń lara Àgbàlá Gabriel? Ṣebí ẹ alẹ́ kọ́ọ̀tì mọ́ Àgbàlá Gabriel tẹ́lẹ̀ ni? Ẹ lọ kọ́ọ̀tì mọ́ ni? Ẹ gbé Àgbàlá Gabriel lọ kọ́ọ̀tì. Ṣebí ẹ alẹ́ mọ́ tẹ́lẹ̀ ni? Ń gbé ẹ wọ́n máa tọwọ́ òfin bọ̀. Ẹ sọ fún Àgbàlá Gabriel kó ètè lọ ṣe kinní kan, kó ta lé yẹn kó tó di pé ẹ kinní kan wí. Ẹ lọ kọ́ọ̀tì mọ́ ni? Ẹ lọ kọ́ọ̀tì mọ́ ni? Ẹ̀yin èèyàn, àwọn àfáà yìí wọ́n ń lara Àgbàlá Gabriel seriously. Wọ́n ń jealous Àgbàlá Gabriel, wọ́n ṣàfẹ́ gbé Àgbàlá Gabriel ṣubú. That is why anybody tó bá rí báyìí tó fẹ́ support Àgbàlá Gabriel báyìí, wọ́n sáré máa attack ẹni yẹn ni. Lọ́ fi attack bàbá Akeugbagold yìí. Irọ́ tí Muyideen pa mí báyìí, irọ́ tó pa, ṣe bẹ́ẹ̀ lẹ́yìn interview Muyideen nígbà tó fi parọ́ yìí, ẹ́ ẹ̀yìn lẹ́yìn interview ẹ̀ tó fi parọ́ yìí, irọ́ òfò tó pa yìí, ṣe bẹ́ẹ̀ lẹ́yìn interview ẹ̀.
So Àgbàlá Gabriel, inú àkáǹtì Àgbàlá Gabriel ní gbogbo owó 5 million o. Èmi ò gba 1K tàbí ọ̀rọ̀ tí mi ò sọ jáde lẹ́nu tàbí tí ò ṣe pè mí wọ́n fi bà mí lórúkọ jẹ́ ní social media. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́. Bàbá Kọ́lá Olóòtú, ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run. Tí ọba ṣe gbé èèyàn, èèyàn sọ jáde, ó léwu. Àwọn yẹn ni Mr. Kẹ́hìndé lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí wọ́n lo ohùn mi. Àwọn yẹn ni Mr. Kẹ́hìndé lọ bẹ̀ lọ́wọ́ gbogbo àgbáyé ń jọ́ náà lọ́hùn. Ẹ lọ tó fídíò yẹn wò wípé èmi ni máa ń fọ ọ ni mo máa ń fọ toilet, òun ni máa ń clean ọ́fíìsì òun. Ẹ bá gbàgbé ńgbà náà lọ́hùn. Bọ̀ apá abẹ yẹn kọ́ ni mò ń lọ, mo kàn fi ìyànnà náà ọ̀rọ̀ ni. Mr. Kẹ́hìndé yẹn, òun náà ló tún wá tún donate màálù tá a fi ṣe wedding, tèmi àti ìyàwó fi ṣe wedding. Màálù tá a lò tá a fi ṣe wedding jọ wedding, Mr. Kẹ́hìndé yẹn ló fi màálù yẹn ránṣẹ́. Mr. Kẹ́hìndé yẹn náà ló tún wá lọ mimic, ló tún lọ ṣe fídíò recording ẹ, ló tún lọ ṣe audio recording mimic. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o. Mr. Kẹ́hìndé yẹn, à ń pe àwọn kan, àwọn kan máa ń ṣe àwọn, à ń pe àwọn kan ní mimic.
Ṣẹ́ǹgbẹ́ ó ní wọ́n mimic voice òun ni. Bàbá Jígi ni. Ẹ̀yin gángan lẹ́yìn interview ẹ̀ ń gbà yẹn o. Nígbà tó wá jẹ́wọ́ ń sìn, ibi tó ti jẹ́wọ́ lélẹ̀.
Àwọn máa fún ẹni yẹn ní 1 million tó ń bẹ̀rẹ̀ sí ní wá ẹni tó ní account number yẹn káàkiri. Meanwhile, account number yẹn dẹ̀ lélẹ́yìí, èmi ni mo send the account number yẹn sí Mr. Kẹ́hìndé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́nu bíjọ́ 3 yìí ni mo sọ̀rọ̀ nípa 5 million tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n parọ́ ẹ̀ mọ́ mi wípé Mr. Kẹ́hìndé kan ó gbé 5 million fún mi, alájà kan Ó gbé 5 million fún mi, báàgì aṣọ méjì, wọ́n fẹ́ rán mi ní Mẹ́kà, wọ́n fẹ́ ṣe nǹkan tí mo ní. Bàbá Kọ́lá Olóòtú, ìtọ́jú yóò bá tó, ẹ má sọ o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àfi bó tún ṣe di ní àná tí bàbá Kọ́lá Olóòtú tó gbé ọ̀rọ̀ tí ò nítumọ̀ kan jáde lórí social media wípé account number kan tí wọ́n send sí Mr. Kẹ́hìndé, pé ẹni tó ní account number yẹn, ẹni tó bá bá wọn rí ẹni tó ní account number, tó send tó ní account number yẹn, àwọn afẹ́ni yẹn ní 1 million. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ẹ̀gbọ́n tó ní, bọ̀dà tó ní account number yẹn káàkiri. Account number yẹn, èmi Muyideen ni mo send account number yẹn sí Mr. Kẹ́hìndé. Bọ́rọ̀ yẹn dẹ̀ ṣe wáyé òlélẹ́yìí. Jẹ́jẹ́ mi ni mo jókòó, mi ò tọrọ owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé, mi dẹ̀ béèrè owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Èmi àti Mr. Kẹ́hìndé àdẹ̀ kì í jọ ń ṣe ọlọ́rọ̀. Mr. Kẹ́hìndé yẹn, òun ló fún wa ní lódòdó, ló fún wa ní mọ̀.
Àfáà Jígí ni ẹ ṣáà gbọ́, etí yín ò ṣáà di. Ṣebí ojú yín ló ti parọ́, ó dẹ̀ jẹun bíbá ẹ̀. Àfáà, ẹ sọ̀rọ̀ lórí ẹ o. Ẹ máa ran kankan mọ́ bàbá Akéwùgbà Gold, ẹ máa fi bàbá Akéwùgbà Gold wé Muyideen. Lẹ́yìn láyé yẹn, má tra ẹ̀ mọ́. Kí ni bàbá Akéwùgbà Gold sọ tó burú jù? Ẹ̀yin tèmi, ẹ wá pàdé mi lórí TikTok. TikTok alẹ́ yìí máa gbóná. Ẹ wá pàdé mi lórí TikTok. Ẹ wá pàdé mi lórí TikTok. Ká tó continue, ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá nídìí àgbo high blood pressure or diabetes, ẹ kàn sí Yàyà Gàmbàrí. Àgbo tó máa cure BP pátápátá, tó dẹ̀ máa cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm, with no doubting, with no doubting. Tètè kàn sí Yàyà Gàmbàrí o. Ẹlòmíì máa sọ pé kò sí cure fún BP, cure wà fún tó wà confirm o, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìdí tèmi dẹ̀ fi ní lọ́wọ́ ọlá pé mi jogún àgbólé, torí pé ó ní bí àwọn bàbá wa ayé àtijọ́ ṣe máa ń treat ẹ̀jẹ̀ ríru yẹn, ìyẹn BP, kó tó di pé àwọn òyìnbó dé. Ó ní bá ṣe máa ń treat ìtọ̀ ṣúgà yẹn, diabetes, kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá ni mo jogún. Kẹ́lẹ̀ confirm pé mo jogún ẹ̀, kì í ṣe eré. Mo ṣe máa ń fi ìwé hàn yìí. Ògbóni náà mọ̀ pé ìwé yìí yóò dìde sí ni. Ẹni tó bá fẹ́ ṣe ìlara, tó fẹ́ ṣàbòsí nìkan náà ló kù lẹ́yìn sọ pé ìwé wo ìwé tá à ń wò yìí. Àwọn ọmọ 1998, 1999, 2000, ah, bárúwé ìláyè from A to Z di àgbélókùn bẹ̀. Ṣàṣà ni àgbo tó wà débẹ̀ tó rí bá pálí tó pálí, pálí tó pálí ẹ̀, àgbo ló kún bẹ̀ sórí from A to Z ẹ̀. So tètè kàn sí Yàyà Gàmbàrí. Wọ́n ní ìdí àgbo tó máa cure BP diabetes pátápátá. Ọmọ ìyá mi, tí BP bá pẹ́ jù lára ní máa ń fa kú òjijì o. Ọlọ́run jẹ́ ká rí kú òjijì. Diabetes tó bá ń pọ̀ jù lára ní máa ń fa egbò àdájìnà o. So tètè kàn sí Yàyà Gàmbàrí o. Message mi lórí WhatsApp lórí 09138403276, 09138403276, 09138403276. Tó bá kó direct kò ní lórí WhatsApp àti gẹ́tì Yàyà Gàmbàrí. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin yẹn kéré jọjọ orí ẹ lọ, tó kéré jọjọ orí ẹ lọ, ó wà ní 40, 50, ẹ nǹkan ọmọkùnrin ẹ̀dẹ̀gẹ́ bí nǹkan ọmọ ọdún 5, tètè kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo ń bẹ tó confirm. Àbí ìwọ ọkùnrin tó lè ṣe déédé, tí jẹ̀díjẹ̀dí ti ba tiẹ̀ jẹ́, tètè kàn sí Yàyà Gàmbàrí o. Sórí tó bá notice, wàá rí kàn bàbá wa yá àtijọ́, wọ́n máa ń fẹ́ ìyàwó, wọ́n fẹ́ ìyàwó bíi 50, yes, wọ́n bímọ bíi 100. Gbogbo táwọn bàbá yẹn lò tó fi ń ta kété dáadáa, gbogbo ẹ̀ pátá ló kún bí tí Yàyà Gàmbàrí jogún. Sọmọ ìyá mi, tètè tètè kàn sí Yàyà Gàmbàrí. Tí kò ọmọkùnrin bá kéré wò á jẹ́ kó yọ dáadáa, permanent dẹ̀ ni, kò ní side effect kankan, tó pé 100% natural herb ni, àfi chemical mix ẹ̀. So ọmọ ìyá mi, súré tètè kò tètè kàn sí Yàyà Gàmbàrí o. Message mi lórí WhatsApp. Ìwọ obìnrin tó bá ní fibroid tó bá ń tẹ̀ ẹ́ láàmú, tètè kàn sí Yàyà Gàmbàrí o. Lẹ́ẹ̀kan sí, 0913840.
3276. Mudiru Ajigini, láyé láyé yín, ẹ má ever disrespect Baba Akeugbagold mọ́ nítorí Muyideen.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.